Ilẹ̀ Yorùbá la wà yìí, ilẹ̀ Yorùbá lẹ tí wàá bá wọn ààrẹ ni yín, ẹ tún wá lóbẹ̀, wọ́n fààyè gbà yín, wọ́n sọ yín dọmọ ìlú, wọ́n dáàbò bò yín, nítorí pé bóyá ló yé yín wípé àti ààbò àti ìṣọ́ yín ọwọ́ ẹni tó jẹ́ adarí ìpínlẹ̀ Ondo, Èkìtì abẹ́ ẹ̀ náà ló ṣì wà. Ẹ wá dòńdó pé ilá yín fẹ́ ga jọ onírè lọ. Ìjàkú akátá àjàkúdórógbó, ìjà tó ní káàkì tó lọ́ọ̀rìn ó wáyé o nípínlẹ̀ Èkìtì láàárín ẹgbẹ́ Àmọ̀tẹ́kùn àti àwọn ẹgbẹ́ oníṣòwò ọmọ Haúsá. Kí ló bí? Kí ló fà á tó fi jẹ́ pé lọ́pọ̀ ìgbà òun náà la máa ń gbọ́ sí gbogbo irú ìṣẹ̀lẹ̀ àbádì báyìí tó máa ń wáyé láàárín àwọn ẹ̀yà méjì síra wọn? Àmọ́ èyí tó ṣẹlẹ̀ yìí, kódà àwọn tí wọ́n jẹ́ ará ibi tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹlẹ̀, wọ́n ròyìn, wọ́n romi ọ̀nù tó, wọ́n jẹ́ ká mọ̀ wípé ìṣẹ̀lẹ̀ ọ̀hún ò déédé wáyé, nítorí pé ẹ̀ṣẹ̀ ò ní ṣẹ́ láì déédé ní tó fà á. Gẹ́gẹ́ bí ojúṣe ìjọba ìpínlẹ̀ Èkìtì nínú ìwádìí àti ọ̀rọ̀ tó jáde lẹ́nu àwọn ikọ̀ oníròyìn wa, ó fi yé wa, ó dẹ̀ fi dá wa lójú wípé ìjọba ìpínlẹ̀ Èkìtì ti ṣe ètò àti àlàkalẹ̀ lórí pé a fẹ́ ṣe ìṣípòrọ̀pọ̀ fún wọn láti ọjà kan lọ sí ọjà bòmíì. Ọjà ibi tí wọ́n ti fẹ́ kó wọn kúrò yìí ni wọ́n pe orúkọ ọbẹ̀ ní àti kọ́ńkọ́n. Gbogbo ẹ̀yin tẹ́ bá jọmọ Èkìtì, yálà ẹ wà láàrin Èkìtì àbẹ́ wà lẹ́yìn odi, ọjà tí mo dárúkọ yìí ó ti yé yín. Wọ́n wá ń lọ sí ọjà Agric Ọlọ́pẹ. Ọjà Agric Ọlọ́pẹ náà níbi tuntun tí ìjọba ìpínlẹ̀ Èkìtì tí wọ́n ṣẹ̀ṣẹ̀ pèsè sílẹ̀ fún àwọn àjọ oníṣòwò àwọn Haúsá yìí. Kí ni tíjọba rí? Kí làwọn nǹkan tíjọba kẹ́ẹ́fí tó mú wọn gbérù gbèsè báyìí? Òun náà ni nípa pé Alámí ọ̀fíntótó àti olóbó tó ń tẹ ìjọba létí wípé ọjà àti kánkán yìí ó jẹ́ ibi ìwọ̀sí fún àwọn ọ̀daràn láàrin ìlú àti àwọn tí wọ́n ń ta oògùn olóró. Tí mò ń sọ ọ̀rọ̀ tí mò ń sọ fún yín yìí, ó ṣẹlẹ̀ bí ìtàn ni. Àná ló wáyé ní ìpínlẹ̀ Èkìtì láàrin ẹgbẹ́ Àmọ̀tẹ́kùn àti àwọn ẹgbẹ́ àjọ ọmọ oníṣòwò tí wọ́n jẹ́ ọmọ ìyá Haúsá. Ẹ sì ti mọ àwọn Haúsá látànà kó tó dè ní wípé alákatakítí ni wọ́n, wọn kì í gbà lẹ́rọ̀, bẹ́ẹ̀ náà ni wọn kì í gbà bọ̀rọ̀. Gbogbo nǹkan wọn nígbà míì a máa já sí èlé koko. Ìjọba ìpínlẹ̀ Èkìtì ni wọ́n pe Ọ̀dọ̀fin àti Òróró wípé ẹ̀hún bójú bá ń ṣe pin, bí a bá kọ̀ láti yọ fi hàn ojú, ojú ò ní mọ̀ pé òun ṣe ní tí ò dáa. Wọ́n wá ṣètò, wọ́n gbé ètò kalẹ̀ látara wípé ká ṣìdí àwọn ará bíi ìyẹn àwọn ọlọ́jà kúrò látinú ọjà àti kánkán lọ sínú ọjà Àgíríkì Ọlọ́pẹ níbi tí ìjọba ṣẹ̀fẹ̀ lọ fi ìdí wọn lọ́lẹ̀ sí. Àmọ́ ńṣe ni wọ́n kọ tí ọ̀gbọ́n yín tí wọ́n ní tíjọba ń sọ kò sọ̀rọ̀ ńbẹ̀, tí wọ́n ní ṣe ni ẹnu ìjọba ìpínlẹ̀ Èkìtì ń ṣe lẹ́nu ẹ̀rùn. Wọ́n kọ tí ọ̀gbọ́n yín. Tó ọ̀rọ̀ yìí òun ló bí fanfa, òun ló bí akatakítí, nítorí pé àwọn ọmọ ẹgbẹ́ Àmọ̀tẹ́kùn àwọn ti kẹ́fí wọ́n ẹ mọ̀ pé àwọn ni wọ́n súnmọ́ àwọn aráàlú, wọ́n mọ ibi tí àwọn ọmọ ìrọ̀lẹ́ ayé tí wọ́n gbogbo wọn fi ń sàbà, gbogbo bẹ̀ ni wọ́n mọ̀. Àwọn náà dẹ̀ ti ní alámì àdúgbò yẹn tẹ́lẹ̀. Nígbà tí wọ́n wá gbọ́ sí wípé ìjọba ti pèsè ààyè míì fún àwọn òṣòwò yìí kí wọ́n kó ọjà wọn lọ bẹ̀ láti máa lọ fi ṣòwò, àmọ́ ńṣe ni wọ́n kọ tí ọ̀gbọ́n yìí. Èyí gangan ló fà á tí àwọn ọmọ ẹgbẹ́ Àmọ̀tẹ́kùn ṣe dìde tí wọ́n nàró mọ́ wọn wípé kí ló dé tíjọba ìpínlẹ̀ Èkìtì máa sọ̀rọ̀ tẹ́ máa ní kò sọ̀rọ̀ ńbẹ̀, àfira ẹ kángára yín kúrò níbí, kẹ́ ẹ lọ síbi tíjọba fi ààyè yín sí pé ẹ lọ síbi ọjà Àgíríkì Ọlọ́pẹ. Wọ́n wá kọ̀, wọ́n láwọn ò ní lọ. Àwọn Àmọ̀tẹ́kùn wá lọ ọbẹ̀ fúnra wọn láti sọ pé ó dáa, tẹ́yìn bá lẹ́yìn ò ní gbà á lábọ̀, àwa náà ò ní àní wọ̀n kún nílùú onílùú, nílẹ̀ onílẹ̀, lórí ilẹ̀ Yorùbá tiwa. Ẹ sì mọ̀ pé àwọn Haúsá kẹ̀dẹ̀rẹ̀ wọ́n máa ń rìn tó ohun ìjà olóró olóró ni. Gbogbo ohun ìjà olóró ni wọ́n ní. Wọ́n níbọn, wọ́n lọ́fà, wọ́n ládàá, wọ́n lọ́bẹ, gbogbo ẹ̀ ni wọ́n ń kórìn. Àmọ́ nǹkan tó máa ń yà wọ́n lẹ́nu ni pé ibo ni wọ́n ti máa ń rí àwọn ohun ọṣẹ́ yìí? Ṣé àwọn kan ni wọ́n ń ṣe agbódegbà fún wọn ni? Ṣé àwọn kan ni wọ́n ń kó owó àwọn nǹkan ọṣẹ́ yìí lẹ̀ fún wọn ni? Báwo làwọn nǹkan ọṣẹ́ ọ̀hún ṣe ń wọ orílẹ̀-èdè wa? Báwo ni wọ́n ṣe ń wọ àwọn ìpínlẹ̀ wa wá káàkiri tó fi di pé bọ́rọ̀ bá ṣẹlẹ̀ láàrin àwọn àti ìjọba, ńṣe ni wọ́n máa ń ta tán Wọ́n á dúró lórí pé kò sí nǹkan kan tíjọba fẹ́ ṣe fáwọn. Wọ́n á dúró lórí pé ibi tíjọba bá ń lọ, wọ́n á ní kó nìṣó. Àmọ́ àwọn orúkọ báyìí a máa múni bínú òdì téèyàn á fi wòye pé, ah, kí ló dé tẹ́ máa wá bó ní nǹkan nídìí nǹkan ẹ̀ tẹ́ máa ló ṣe kùn rogodo? Ṣáwọn owó tẹ́ fi ń lalẹ̀ fún lórí àwọn ilẹ̀ Yorùbá, láwọn ilẹ̀ Yorùbá káàkiri, ṣé ọmọ Yorùbá kan ó nígboyà àti lọ sílẹ̀ Haúsá lọ́ máa bá wọn ẹ̀mí àyín ta kàngbọ̀n ọ̀rọ̀ lọ́hùn, àbí lọ́ máa bá wọn governor sọ pé ẹ wọ́n pàṣẹ kan o, àwọn ò ní í gbà tiwọn? Bá a ṣe ń ṣe nílẹ̀ tiwa ó lè jẹ́ ìwọ́n ńlẹ̀ bòmíì. Nǹkan yìí nǹkan wa ó yàtọ̀ sí nǹkan yìí nǹkan mi ni o. Ilẹ̀ Yorùbá la wà yìí, ilẹ̀ Yorùbá lẹ tí wàá bá wọn ààrẹ ni yín, ẹ tún wá lóbẹ̀, wọ́n fààyè gbà yín, wọ́n sọ yín dọmọ ìlú, wọ́n dáàbò bò yín, nítorí pé bóyá ló yé yín wípé àti ààbò àti ìṣọ́ yín ọwọ́ ẹni tó jẹ́ adarí ìpínlẹ̀ Ondo, Èkìtì abẹ́ ẹ̀ náà ló ṣì wà. Ẹ wá dòńdó pé ilá yín fẹ́ ga jọ onírè lọ. Fẹ̀ẹ̀kan tẹ́lẹ̀, kí ni ó fà á tí wọ́n fi lé yín dẹ̀bi lọ? Nítorí pé ẹ̀yin gan fúnra yín mọ nǹkan tí ẹ̀ ń bò mọ́lẹ̀ nínú ọjà ọ̀hún. Nítorí pé gẹ́gẹ́ bí ìwádìí tó tẹ̀ wá lọ́wọ́ lẹ́nu àwọn oníkọ̀ọ̀rọ̀ wa ni pé inú ọjà yìí wọ́n ń lo bẹ̀ láti fi ta àwọn oògùn olóró. Bẹ́ẹ̀yìn àjọ ẹ̀hún NDLEA bá ń gbọ́ sí tí mò ń sọ yìí, àtàyìnlólobó nìyẹn o. Àwọn apá ibìkan lẹ́kìtì ni wọ́n dárúkọ yẹn pé àwọn iṣẹ́ ibi tó ń ṣe ń bẹ̀ gangan òun lẹ̀ ń gbọ́ yẹn. Criminal act, wọ́n ò sọ pàtó, àmọ́ gbogbo yín àtẹ̀mí àtẹ̀yìn la mọ̀ tó ń pè ní criminal. Tó bá ní àwọn èèyàn indulge in criminal act, àmọ́ nǹkan tí irú wọn lè ṣe níṣẹ́ lójú ọ̀sán àti láàjì, àti pé pàápàá nǹkan tó lè engineer wọn to put more effort in the act, ó tún wà lárọ̀ọ́wọ́tó wọn, wà nígbèrí wọn, which is drug. Kò sí bí èèyàn máa mu oògùn olóró tí ò ní misbehave, tí ò ní mistalk,
Ekiti State ka ihe a na-eme na happening for Ekiti State.
Ọ na-eme na
tí ò ní misact. Tó àwòrán fídíò bí ìjà òun ṣe wáyé láàrin àwọn àjọ Àmọ̀tẹ́kùn àti àwọn àjọ oníṣòwò ẹgbẹ́ ọmọ Haúsá, mo fẹ́ kẹ́ ẹ wò ó láwò gbádùn, fojú ara yín rí bó ti ṣe ń ṣẹlẹ̀.
Ee na Right now, Ekiti State.
Àmọ́ nǹkan kan ni tí mo fẹ́ ká gbéyẹ̀wò lórí ètò tòní, àwọn ohun ọṣẹ́ wọ̀nyí, báwo ni wọ́n ṣe wọlé Yorùbá wa?